League of Imams and Alfas nílẹ̀ Yorùbá ní tí ó ti wà tipẹ́ ni, kì í ṣe ní tó tuntun létí ẹnì kankan, kò tuntun létí wa. Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tó sì jẹ́ Mùsùlùmí kò gbọ́dọ̀ lóhun ọ̀gbọ́rí, so kò tuntun. Àwọn bàbá wa ni wọ́n sì gbé ìjókòó yẹn kalẹ̀ lọ́dún tó ti pẹ́, tí wọ́n fi ń wá ọ̀nà bí ìṣọ̀kan bí ó ṣe wà láàrin gbogbo àfà nílẹ̀ Yorùbá, tí wọ́n fi ń wá ọ̀nà bí àjọṣepọ̀ tó dáa tí ó fi wà ní àárín gbogbo àwa Mùsùlùmí, tí wọ́n fi ń wá ọ̀nà bí a ṣe ní àṣepọ̀ pẹ̀lú ìjọba. So gbogbo àwọn ètò yẹn ni wọ́n gbé lọ́wọ́ tí wọ́n ti ń ṣe tipẹ́. Gbogbo àwọn bàbá wa tí wọ́n gbètò yìí kalẹ̀, àwọn tí wọ́n ti papòdà nínú wọn, ọ̀pọ̀lọpọ̀ wọn gan náà wọ́n tiẹ̀ ti papòdà. Ọlọ́run kó má ṣe bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run bá wa ṣe kú ní ìsinmi fún wọn. Albarka la hawla wala quwwata illa billahi al-azim. Ògbómọ̀ṣọ́ ò kì í ṣe àjòjì rábítà. Ògbómọ̀ṣọ́ náà sì kópa tó pọ̀ nínú dídálẹ̀. So ìyẹn máa ń jẹ́ kó dùn wá ńgbà míì tí wọn bá mọ iyì àwọn bàbá wa lánàá, torí pé kálukú náà ló mọ ipa táwọn bàbá wọn kó nínú bí wọ́n ṣe dá rábítà lẹ̀. Tẹ́ bá wo n tí mo lè pè bí rules of engagement, torí pé nǹkan yẹn ò dàbí constitution. Tẹ́ bá wo bí rules of bí n tí mo lè pè ní rules of engagement tí rábítà kọ́kọ́ kọ àkọọ́lẹ̀ pé n tá a máa tẹ̀lé ni o, tá a bá fẹ́ ṣe báyìí, tá a fẹ́ ṣe báyìí, tá a fẹ́ ṣe báyìí, n tá a fẹ́ máa tẹ̀lé ni. Nígbà tí wọ́n fi kọ́kọ́ ṣe àkọọ́lẹ̀, gbogbo àwọn ìmáàmù ńláńlá àtàwọn mùfásírù ńláńlá ńlẹ̀ Yorùbá ńjọ́ náà lọ́hùn ni wọ́n sáyìn, ni wọ́n sáyìn. So àwa tá a bá tí document yẹn bá wà lọ́wọ́ wa, ká lọ wo ohun tí mo fẹ́ sọ yìí. Wọ́n dà pé àwọn rábítà tó Ògbómọ̀ṣọ́ gan, mo ti fún yín document yẹn rí, ó wà lọ́wọ́ yín now. Ẹ rí i pé àwọn ìmáàmù ìlú kọ̀ọ̀kan tí wọ́n jọ ṣe àgbékalẹ̀ ńjọ́ náà ní kálukú sign document yẹn nílùú kọ̀ọ̀kan. Bàbá wa ìmáàmù àgbà Ìbàdàn àgbà náà, mùfásírù àgbà alẹ̀ Ìbàdàn àgbà náà, ìmáàmù Ọ̀yọ́ àgbà náà, kálukú sign lọ. Bẹ́ẹ̀ náà làwọn bàbá tiwa l'Ógbómọ̀ṣọ́ ń bí yìí náà sign. Bàbá wa ìmáàmù tí wọ́n ń bẹ ní ààyè ìmáàmù ńjọ́ náà lọ́hùn ní bàbá wa Maruf Abógundé. Àwọn ni ìmáàmù àgbà l'Ógbómọ̀ṣọ́ níjọ́ náà lọ́hùn. Àwọn ni ìmáàmù ẹ̀yìn àwọn ló kọ wọ́n wà mẹ́rin pé gbogbo àwọn ìmáàmù tó ti jẹ l'Ógbómọ̀ṣọ́ la list síbẹ̀. So àwọn ni ìmáàmù ẹlẹ́kẹ̀ẹ́wàá kọ́, àwọn ni ìmáàmù ẹlẹ́kẹ̀ẹ́wàá l'Ógbómọ̀ṣọ́. Àwọn ni wọ́n sign document yẹn lórúkọ gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́ ńjọ́ náà lọ́hùn. Lẹ́yìn náà, bàbá wa tí wọ́n jẹ́ mùfásírù àgbà l'Ógbómọ̀ṣọ́ lọ́dún náà lọ́hùn ni bàbá wa Hamza Ahmad Aláwìyé. Àwọn náà ni wọ́n jẹ́ ìmáàmù lẹ́yìn bàbá wa Maruf Abógundé. So àwọn ń jẹ́ mùfásírù ńgbà náà, bàbá Maruf Abógundé ń jẹ́ imam. So bàbá wa Aláwìyé, aha. So àwọn bàbá méjèèjì yìí ni wọ́n sign document yẹn ní orúkọ gbogbo ìmáàmù àtàfà àti gbogbo mùsùlùmí Ògbómọ̀ṣọ́. So now, ó túmọ̀ sí pé ààyè tí mo jókòó yìí lónìí, ààyè Maruf Abógundé ni, ààyè bàbá wa ìmáàmù Maruf Abógundé ní àlééfà wọn láàyè tí mo wà yìí. So téèyàn bá wá ń kó iyán ààyè yìí kéré nísìnyí, ó ń sọ nìyẹn pé ìmáàmù Maruf Abógundé ńgbà yẹn kò nítumọ̀, iṣẹ́ wọn ò nítumọ̀, ààyè wọn ò wúlò. Mo rò pé tí ó báyìí nísìn. So àwa náà ò sì ní gbà, àwa náà à ní gbà kéèyàn yẹpẹrẹ ààyè àwọn bàbá wa, torí kálukú mójútó ààyè bàbá rẹ̀ ni. Mo rò pé tí ó nísìn, kálukú mójútó ààyè bàbá rẹ̀ ni. Ààyè tí mo jókòó yìí nísìn, àwọn ìmáàmù 12 ni wọ́n ti jẹ l'Ógbómọ̀ṣọ́ kémi tó débi. Gbogbo àwọn méjèèjìlá yẹn, èmi láṣojú wọn, èmi làlífà wọn, èmi mo wà láàyè wọn báyìí. Now, bí àbùkù bá kan ààyè yìí, Àwọn méjèèjìlá tó ti jẹ yẹn ni wọ́n ń fi mí kàn lábùkù. Àwọn méjèèjìlá yẹn ni wọ́n ń fi mí kàn lábùkù. Tẹ́mi náà bá wá jókòó fún ẹ bá kàn mí lábùkù, ẹ kàn mí lábùkù gbénu ààyè àwọn bàbá yẹn ni ò nítumọ̀ sí mi yẹn, ààyè wọn sì nítumọ̀ sí mi. Sòtórí bẹ́ẹ̀ ni àwa náà ò fi ní gbà kí àbùkù ọkàn ààyè ìmáàmù Ògbómọ̀ṣọ́. À nígbàfẹ́ nìkan. Gbogbo bó ṣe wù kẹ́ni yẹn ó tó, gbogbo bó ṣe wù kí ààyè tiwọn náà tóbi tó, àbí ààyè pé kẹ́nìkan wá àtẹnu àbùkù, àtọ̀rọ̀ àbùkù, àtiwà àbùkù kéèyàn hù sí ààyè ìmáàmù Ògbómọ̀ṣọ́, èmi tí mo wà ń bẹ̀ nísìnyí ní gbà. Mo rò pé tí yé nísìn. So tí bàbá sọ pé ọmọ yìí láṣà, ó ṣe kí ń ọmọ ló ń wò, ààyè tó jókòó sí òwò. Bí àwọn sọ pé ó ṣe á lè sọ̀rọ̀ báwọn, ó ṣe lè ṣe, ìtumọ̀ ẹ̀ ni pé òwò ààyè yẹn òun ló ń wò. Torí pé tó o bá ń wo òun, ọmọ wò pọ̀rọ̀ tí ń sọ tóbi, ṣùgbọ́n tó o bá wo ààyè, wàá mọ̀ wípé ẹni tó jókòó sáàyè yẹn, ọ̀rọ̀ ẹnu ẹ̀ ò tóbi ju ààyè lọ. Mo rò pé tí ó báyìí nísìnyí. So torí bẹ́ẹ̀, kálukú mójútó ààyè àwọn bàbá rẹ̀ ni. Kálukú sì ni ò fẹ́ kí ìlú wọn kó bàjẹ́. Mo rò pé tí yé àfa àwa kan gbàtà wà lé.